Ẹ kú déédéé ìwòyí o, ẹ sì kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Kí ni ọ̀rọ̀ ìgbédìde tí ìwé mímọ́ sọ sí ọ lọ́sẹ̀ yìí? Bẹ́ẹ̀ bá wo Bíbélì àwọn eléléèbó, Isaiah chapter 60 verse 1, ìyẹn ìwé wòlíì Isaiah orí 60 ẹsẹ̀ 1. Bíbélì àwọn eléléèbó wípé, "Arise, shine, for your light has come, and the glory of the Lord is risen upon you." Tí ìtumọ̀ rẹ̀ lọ báyìí pé, dìde, tàn mọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì tàn sí ara rẹ. Àbẹ́ẹ̀rí ẹ̀kọ́ kan ni mo kó àwọn ọmọ Ọlọ́run lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tí mo ti wí pé àṣìkà Bíbélì ó ní bá a bá wí pé "Arise and shine", ìyún dìde kí o sì tan ìmọ́lẹ̀. Ìdí ẹ̀ ni pé Bíbélì ò sọ bẹ́ẹ̀. Ohun tí Bíbélì wí ni "Arise, shine", ìyún ni dìde, tàn mọ́lẹ̀. Ẹ wò ó, àṣẹ kan péré báyìí ni Ọlọ́run wá pa, kì í ṣe àṣẹ méjì. Àṣẹ náà ni pé dìde. Bó o bá lè dìde fòyà, ó di dandan pé kí ìmọ́lẹ̀ tàn. Ìdí ẹ̀ ni pé ògo Ọlọ́run kì í kú, ṣe ni ògo Ọlọ́run ń tàn káàkiri àgbáyé. Kó wá mọ̀ pé àìdìde rẹ òun ni ò jẹ́ orí ògo Ọlọ́run kó tàn nínú ayé rẹ. Torí ẹ̀ ni mo ṣe gbàdúrà fún ọ pé bó o ṣe ń wọ inú ọ̀sẹ̀ yìí lọ, wàá dìde lórúkọ Jésù. Bó o ṣe ń dìde, bẹ́ẹ̀ ni gbogbo ìdílé rẹ náà yóò máa bá ọ dìde. Pé ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ yìí lọ, iṣẹ́ rẹ ó dìde o, ayé rẹ ó dìde pẹ̀lú lórúkọ Jésù. Gbogbo ayé tó ń tiraka àti gbogbo ayé tó ń rápálá ńlẹ̀, ẹ dìde lọ́gán báyìí ní orúkọ Jésù. Gbogbo ojú yóò sì bẹ̀rẹ̀ sí rí ògo Ọlọ́run tó búyọ lára rẹ lórúkọ Jésù. Ògo Ọlọ́run yóò sì mú kí ohun rere kí ó máa wá orí. Báyìí ni a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.